Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support.
Ẹ káàbọ̀ sà, bàbá mi.
Ẹ kú ìrọ̀lẹ́ o. ní Orílẹ̀-èdè Nàìjíríà.
Ìrọ̀lẹ́ nù.
A kú ojúmọ́ ní orílẹ̀-èdè àgbáyé.
Ẹ ṣeun.
Torí ìrọ̀lẹ́ lọ́jẹ́ lọ́wọ́ alẹ́ ń bì. Àárọ̀ ní ń bì kan. Àwọn kan ń sùn lọ́wọ́ báyìí. Gbogbo ibi tó bá dé bá wa ní orí ilẹ̀ ìpẹ́, Ọlọ́run ó jẹ́ ọjẹ́ ayọ̀.
Àmín, àṣẹ Èdùmàrè.
Yóò jẹ́ dùnnú fún wa.
Àmín. Àmín.
Lọ́la láhùlà.
Wàlá kò wá ta ìlà bìlà ìlàzẹ. Kó tó di pé ẹ̀dá kọ yín, bàbá mi, ẹ̀ lanza tẹ́ ẹ máa ń lò nú ẹgbẹ́ yẹn o, kí gbogbo ọmọ ẹgbẹ́ lè mọ̀ pé gómìnà àwọn ló wà lórí ètò nírọ̀lẹ́ òní, ìníkẹ́ ẹ̀kọ́ fi wọlé kí bàbá mi.
Beware.
Unity.
Unity.
Progress.
Progress.
Àròyé.
One for all.
All for each.
Àgbájọ ọwọ́.
La fi ń sọ̀yà.
Ojú òní tiwa.
Ọ̀ya, ẹ lè dá ọkọ yín wá.
Orúkọ mi ni Alhaji Munirudin Adégòkè, tí mo jẹ́ gómìnà fún ẹgbẹ́ Àfìrìndára ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àwọn olóyìnbó ń pè ní BWIAN.
Bíwíàn, ẹ ṣeun bàbá mi. Kò ní bàjẹ́, yín náà la gbà lálejò wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́. Ó tó ọjọ́ ń ti pẹ́, ẹ wo bá a ti ń lé yín mú, ẹ sọ̀rọ̀ rí o.
Ẹ má bínú. Iṣẹ́ ìlú ni.
Ọ̀dà yóò rọrùn.
Ẹ má bínú, inú mi dùn gbà tẹ ní ẹgbà àwọn alálùmílíọ̀nù lálejò ń bí ń jẹjọ. Àwọn yẹn náà tún wá pẹ̀lú mi. Tọ̀rẹ́gbẹ́ kan tún kó gbogbo wa pọ̀. Tó yẹ pé àwa yìí náà lọ́lọ́run fi ta kókó ẹ̀.
Tọ̀ tọ̀ tọ̀.
Ẹ má bínú.
Ọ̀dà, irú mi ò tó èmi inú mi ti ẹ̀dùn pé èmi jáǹtí ẹ bí ẹran orí rẹ sí, mo pè yín, ẹ dẹ̀ wò pé mo kéré, ẹ sì tún jẹ́ mi.
Kò sẹ́nì kankan tó kéré. Ẹ pè wá pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló pè wá. Ìyẹn sì di dandan ká dá wọn lóhùn. Tí èyí tá a kọ́kọ́ wá yìí, ó lọ tiẹ̀ tiẹ̀ ni, ẹ má bínú.
Ọ̀dà.
Láyé níta àtijọ́ kò sí, yọ tẹ̀síwájú ni.
Àmín, Ọlọ́run ọba mi Èdùmàrè.
Ní dúró.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Àjọ máa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ ni.
Àmín, àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ní apá àlàáfíà yín, mo rí i pé ẹ̀yin nìkan kọ́ lẹ dá wa. Bàbá mi, ẹ jẹ́ wọ́n mọ̀ pẹ́yìn náà kọ́wọ̀ọ́rìn pẹ̀lú gómìnà wa.
Mo kí gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe kí wa. Mo tún kí wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà pé a kú ojúmọ́, a kú àsìkò yìí, a kú àtàárọ̀. Mo tún kí wa nínú iléeṣẹ́ rédíò wa náà, JDN, pé wọ́n kú iṣẹ́.
Ẹ ṣeun. Àwa náà kí yín.
Orúkọ tèmi ni Ẹ̀dà Peter Adélẹ́yẹ, tí mo jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ Àfìrìndára nípínlẹ̀ Ọ̀yọ́ ìtànpé ní BWIAN.
Bíwíàn.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun. Tọ ẹ wọ́n ní bàbá ti débi iṣẹ́ ṣíṣe là á ṣe adébí ẹ̀yìn mọ́kọ́ àgbọ̀lẹ̀ lẹ́yìn bàbá wa pé torí àkókò wa ti ń sáré bí mo sì fẹ́ ká gé e pépèpé. Bàbá mi, tàbá ń bi ni tí ẹnu ìbá kì í bo ẹ gẹ́gẹ́ bí gómìnà tẹ́ ẹ jẹ́ fún ẹgbẹ́ BWIAN ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mo mọ̀ pé àwọn tó wà lábẹ́ yín kéré mi kọ́, àwọn alága alága tí wọ́n wà lẹ́kẹ̀ẹ́ka ní gbogbo yíká gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó o wá ní kinní ọ̀hún ṣe rọrùn gan, kí là á pè lẹ́gbẹ́? Ẹ bá a já mú láti bẹ̀rùn.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo sì kí atọ́kùn.
Ẹ ṣeun.
Kí n tiẹ̀ tó fọ wẹ́wẹ́, mo tún fẹ́ fi àsìkò yìí dárò ẹni tó jẹ́ deputy governor fún ẹgbẹ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Adébáyọ̀. Wọ́n jọ́ lọ́hún pè ní àná ní àná nílùú Ọ̀yọ́. So deputy governor méjì la a ní. Àwọn jẹ́ deputy governor one lọ́yọ̀ọ́, ìpínlẹ̀ nílùú Ọ̀yọ́ làwọn ń gbé. Ìkejì wà ní Ìgbòho ní Òrèlópé local government. Kọ́lọ́run bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín, àmín, àṣẹ.
Kọ́lọ́run ó gbàbọ̀ wọn.
Àmín.
Kọ́ mọ̀ sí ní tẹ̀lé ń tẹ̀lé.
Àmín, àmín.
Ojú òní tiwa.
Àmín o.
Ẹgbẹ́ ẹgbẹ́ ó jẹ́ ntí a lè pè ní ẹgbẹ́ ní okùnfà àjọṣepọ̀ láàrin gbogbo àwa tí a jẹ́ oníṣẹ́ ọwọ́, tí àwa náà fi lè kọ̀yà tí a bá rí i pé nǹkan kan ń jẹ wá ń yà, bóyá individual yẹ orí kan ló fẹ́ fìyà jẹ wá, tàbá rí nǹkan kan tí ó ní wá la lọ́dọ̀ ìjọba, ẹgbẹ́ la fi fèsì ẹ̀. Kì í ṣẹgbẹ́ jàgídíjàgan, ẹgbẹ́ ìjókòó sọ̀rọ̀ láti pẹ̀tù sí aáwọ̀ tá a bá rí i pé ó fẹ́ da orílẹ̀-èdè rú ni. Ìlú wa ò sì ní dàrú.
Àmín Ọlọ́run.
So Bọ́rọ̀ ẹgbẹ́ ti bó ti ṣe jẹ́ nù.
bó ti ṣe jẹ́ nù. Ah, ẹ ṣeun bàbá mi. Ẹ já bò báyìí. Ah, bá a ti wá sọ pé ẹgbẹ́ ṣe pàtàkì o, ṣé dandan lẹ́ǹkan pa pé o gbọ́dọ̀ ṣẹgbẹ́ àbí dandan kọ́? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ míì ló ti gba ìyọ̀ǹda tí wọn ò sì láǹfààní àti ṣiṣẹ́ látàrí pé ẹ ti lọ rèé kórè iṣẹ́ wọn.
Mo kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Láti bí ọdún bíi 6 7 tèmi ti gba ìṣàkóso ìjọba yìí, kò tí ì sí bí kankan tá a ti lọ fagídí mú ọmọ ẹgbẹ́ pé túláàsì ó gbọ́dọ̀ ṣẹgbẹ́. Àmọ́ mo fẹ́ fi nǹkan kan tó gbogbo àwa tá a jó níṣẹ́ ọwọ́ létí pé ẹgbẹ́ ṣe pàtàkì o. Inú mi dùn pé kí n kọ́kọ́ mu lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ jọ ń ròyìn ẹlẹ́gbẹ́ o, tẹ́ ẹ jọ ń ṣe láàrin ara yín. Ẹ wo àwọn tó jẹ́ adájọ́ tá a tún lè máa wò ń wò pé àwọn tí wọ́n ń pàṣẹ òfin lé wa lórí, wọ́n lẹ́gbẹ́ o. Bọ́lọ́pàá ṣe wa ń bọ́lọ́pàá bá pẹ́ fẹ́ bá wa pẹ̀tù síjà, wọ́n lè kọ́kọ́ sọ wípé ẹ lè fagídí mú ìyàwó ẹgbẹ́. Àmọ́ tí wọ́n bá rí i pé ẹgbẹ́ tó dúró déédéé tí ń ṣàǹfààní fọ́mọ ẹgbẹ́, wọ́n padà pàrọwà fẹ́ni náà ní wípé Mọ́ wọn.
lọ darapọ̀ mọ́ wọn.
Sẹ́rí ntẹ́mi kan rí tó já jù ni pé olórí ẹgbẹ́ ó gbọ́dọ̀ wá ìtẹ̀síwájú, àǹfààní fáwọn ọmọ ẹgbẹ́. Téèyàn bá ti lè gbìyànjú máa wá àǹfààní fọ́mọ ẹgbẹ́, kò yẹ sàfagídí wọ̀ fọ́nrán ọmọ ẹgbẹ́ gan ni ọmọ sọ wípé, ah, wọ́n ń ṣẹgbẹ́ kan bì kan, mo fẹ́ darapọ̀ Mo fẹ́ darapọ̀ mọ́ wọn.
Mo fẹ́ darapọ̀.
Àmọ́ lórí tí ó bá ti wá àǹfààní fọ́mọ ẹgbẹ́, tó bá jẹ́ pé tí wọ́n bá tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n ń dá lọ́ba ranjú mọ́ ìní ọmọ lọ́mọ pa fagídí Mọ́ ọmọ ẹgbẹ́.
mọ́ ọmọ ẹgbẹ́.
Tọ́dọ̀ tiwa ò rí bẹ́ẹ̀, tiwa ò rí bẹ́ẹ̀.
Tọ́, ẹ ṣeun bàbá mi, Alhaji Nurudeen Munirudeen Adégòkè.
Munirudeen. Bẹ́ẹ̀ni, ọmọ
Ah, ọmọ bàmí Rauf.
Ẹ káre rẹ̀.
Ẹ ṣeun, gómìnà fún ẹgbẹ́ Àfìrìndára bíwíàn.
Bíwíàn.
Ẹ ṣeun. Ah, ibi tẹ́ ẹ fi tì síhùn, ibẹ̀ ni wọ́n ti mú.
Kò sí wàhálà.
Ẹ mọ̀ pa à ń dáwó lóòótọ́. Bá a sì ṣe ń dáwó òun, bá a ṣe pọ̀ tóun gẹ́gẹ́ bí gómìnà, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè ná, alága bíi mélòó gan ló wà lábẹ́ yín gan?
Number one, gbogbo alága 33 local government Lágbára lọ́wọ́ Ọlọ́run, abẹ́ ìṣàkóso wa ni wọ́n wà.
nípínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn alága unit, wọ́n wà lábẹ́ local government. So bó ṣe rí nu, gbogbo alága local government nípínlẹ̀ Ọ̀yọ́, under wa ni wọ́n wà.
Ah, ẹ mọ̀ pa à ń dáwó.
Àǹdà.
Gbogbo owó tá a bá sì dá, ṣé inú
Àkóló
àpò ọ̀dọ̀ wa ní ń lọ ni, àbí owó ń wò kì í wá, àbọ̀ ọgbọ́n wo là ń ta sí, bó là ṣe ń ṣe? Ẹ mọ̀ pé mẹ́nu balẹ̀ kan pé adarí.
Bẹ́ẹ̀ni.
Irú adarí wo wá ni tọ̀dọ̀ ti yín, bó là ń kówó sí, kí làwọn Ẹ ṣeun.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Bóyá ńgbà tí ń bá a tún padà wá síbí, a gbìyànjú bóyá ṣe ní live program tí wọ́n ó lè pè wọlé nìyẹn, phoning program.
Àwọn lè pè wọlé báyìí náà.
Ojú òní tìyẹn. Tí n bá ń sọ báyìí pé irú adarí báyìí lè mọ jẹ́, àwọn aráàlú, àwọn ẹgbẹ́ ló lè jẹ́rìí sí. Èmi mọ̀ pé adarí dáadáa ni mí.
Ẹ̀yin?
Èmi mọ̀ pé
Bó lẹ̀yin ṣe mọ̀? Wọ́n sọ fún yín ni àbí?
Ojú òní tìyẹn. Ṣe rí ìrínisí nìṣe ni lọ́jọ́ bí òwe ẹ̀yin àgbàlagbà.
Ai, bàbá wa ní.
Ìgbà tèmi gba ìṣèjọba ẹgbẹ́ yìí ní 2023, so àwọn nǹkan kan ń bẹ tí mo mọ̀ pé ọjà ẹgbẹ́ wa níyà tẹ́ ẹgbẹ́ yìí ò ní. So tọ́jú ìjẹ́ wípé nípasẹ̀ ìkáràmásìkí ẹgbẹ́, ó jẹ́ káwọn nǹkan yẹn ó di tó wà ní ọwọ́. Tá a bá wò ní ìsìn, ìgbà tẹ́mi ó fi dé ìjọba yìí, ẹgbẹ́ wa nípínlẹ̀ Ọ̀yọ́, a nílé ẹgbẹ́ o.
Ẹ nílé ẹgbẹ́?
Nígbà tẹ́mi ó fi tẹ́wọ́ gbàjọba yìí.
Ọdún mélòó lẹ̀ tí ń ṣèjọba bọ̀ pé à ń sọ pé bóyá àwọn ẹgbẹ́ yín?
Ah, ó ti pẹ́, àwa náà àwa náà gbẹ́jú bá ní àwọn bàbá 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 bàbá.
Kí wá ló dé tẹ́ ẹ̀ nílé ẹgbẹ́? Bó wá wọn ti ń ṣẹgbẹ́.
Ẹ bíi ká máa ṣe nílé, bíi kí wọ́n máa ya bíi hall tàbí bíi inú ilé ẹgbẹ́ kan kí wọ́n lọ rent ẹ̀.
Bóyá wọn ò tí ì pọ̀ ńgbà náà.
Kò sígbà tá a pọ̀, ẹgbẹ́ yìí pọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ fi àdúgbò yín ìsàkàwé. Ká bá bẹ̀rẹ̀ láti ṣẹlẹ̀ ń bí, ká máa lọ sọ́nà Òkè Àdó, ẹ máa bá mi ka ojú sọ̀ tí wẹ́dà wà ń bẹ̀, báwa náà yìí sì gbọ́njú bá nù, bí wọ́n ṣe pọ̀ nù. Wọ́n pọ̀ ńgbà náà, àmọ́ ètò ńlọmẹ́hẹ̀ ní gbogbo ìgbà tá à ń wí yìí. Kì í ṣe páwa náà máa ṣe, torí mo tó máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wọn Torí àwọn bàbá wa ni wọ́n máa ń pa òwe pé asàtẹ̀rọ̀gọ̀dì ńlọ́dọ́kọ̀ dúró de ọlọ́sìnsìn.
Ọlọ́sìnsìn.
Tí àwọn bàbá yìí ọba mú ẹgbẹ́ yìí dúró, gbogbo ìtawà náà ń sọ yìí pé àwa àti ara lè fẹ́ràn ẹgbẹ́ àti ń gbìyànjú nǹkan báyìí àti dọ́mọ ẹgbẹ́ ní okòòwò àní rí sí o.
Ẹ tún dọ́mọ ẹgbẹ́ lóko òwò.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Kò é ṣe pé mo fi ń fọ́nbù àwọn ọmọ ẹgbẹ́ wa tó yẹ pé àárà irinṣẹ́ wa, a kó wá sílé ẹgbẹ́. Ìwọ kí ló ń problem ẹ? Òun ò ní grinding machine, gbà lọ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Kí ni ìṣòro tiẹ̀? Kò ní welding machine, gbà lọ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀.
Sanwó ẹ̀ díẹ̀díẹ̀.
Bá a ti ń ṣe ṣe títí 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 nù kó tó wá di pé Ọlọ́run tiẹ̀ wá gbógo fọ́lẹ̀ mi ní bí ọdún tí ó lọ, kó tó di pé Ọlọ́run gbógo fọ́lẹ̀ mi, ká tó tún wá rí oore ọ̀fẹ́ kan kàǹbà kan gbà.
Orú oore ọ̀fẹ́ wo nu?
Empowerment ni.
Ní látọ̀dọ̀ yín sáwọn ọmọ ẹgbẹ́?
Látọ̀dọ̀ mo lè látọ̀dọ̀ tèmi sáwọn ọmọ ẹgbẹ́ náà ni. Ọ̀rẹ́ nìkan Ẹlẹ́yinjú àánú kan lọ́lọ́run kàn fi ṣe ìrànlọ́wọ́ fún mi.
Lọ́nà wo? Ẹlẹ́yinjú àánú.
Ló ní lọ́kàn fi ṣe ìrànlọ́wọ́ fún mi, òun lọ́kàn gbé owó lẹ̀ pé kí n lọ ra kí làwọn ọmọ ẹgbẹ́ mi ní ìdí.
Ẹni nífẹ̀ẹ́ yín gan nù.
Ó nífẹ̀ẹ́ Ọlọ́run
Kí wọ́n lẹ kí lẹ ṣe fún ẹlẹ́yinjú àánú ọ̀hún?
Ọlọ́run kàn kọ èmi àti ẹ̀ pọ̀ ni. Kò wé ṣe mo mọ̀ wọ́n ní 2023 nígbà tá a fi dìbò tí wọ́n ń ṣiṣẹ́ lọ yìí náà ni, kì í ṣe pé àyà àmọ́ra tì.
Èyí ò ní pé olóṣèlú lẹ́yìn náà.
Èmi èso olóṣèlú, olùdìbò lèmi. Èmi èso olóṣèlú.
Ẹ bó wà ní.
Bẹ́ẹ̀ni, ẹni yẹjọ jẹ kan gbá.
Ṣé ẹni tẹ́ ń sọ ohun, olóṣèlú ni?
Àwọn wà ní wọ́n ń sáàfù lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́ndà federal government. Honourable ni wọ́n báyìí báyìí báyìí.
Èyí Ibi ẹ̀ ń lọ ti yé mi.
Àwọn kan sọ fún wa wípé àwa tá a ṣe wàhálà fáwọn o, ká wá gba ẹ̀jẹ̀ táwọn jẹ fún wa.
Èyí ò ní pé ẹ gbárùkù tí wọ́n ń gbà tí.
Ẹni tí wọ́n kó dálẹ̀. Agbárùkù tí wọ́n gbà tí wọ́n ó fi dìbò.
Wọ́n wá fi ẹ̀mí ìmoore hàn.
Ẹ̀ní dààmú.
Ẹ ṣeun.
Ẹ̀mí ìmoore ńlá wá pín fáwọn ọmọ ẹgbẹ́ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
A jẹ́ pé ẹ̀yin náà olóṣèlú lẹ́yìn náà, àgbà nínú olóṣèlú lẹ́yìn náà.
Àgbà nínú olùdìbò lèmi. Èmi èso olóṣèlú, èmi ò lè gbàpò tí báyìí.
Ọ̀dà. Àwọn ọ̀sọ́pẹ́ gbàpótí, àmọ́ béèyàn bá ti ń jẹ nínú òṣèlú tí sì ń mú un bẹ̀, olóṣèlú ló náà.
Èmi mọ̀ ń wá àǹfààní fáwọn ọmọ ẹgbẹ́ tèmi.
Ọ̀dà. Fáwọn ọmọ ẹgbẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn àǹfààní wo wá lẹ ti jẹ àti àwọn àǹfààní tẹ́ ti ṣe? Ẹ ti kà á nísìnyí pé ẹ kọ́lé ẹgbẹ́ fún àwọn ọmọ ẹgbẹ́ tó jẹ́ pé kò nílé.
Adúpẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run. Tí ò nílé.
Ṣé èyí tí gbogbo yín ń lò pátápátá àbí ní ẹ̀ka kọ̀ọ̀kan?
Sẹ́ẹ̀rí, ẹ̀ka kọ̀ọ̀kan náà ní tiẹ̀. Irú èmi ní ìsìn Akínyẹlé mo ti dìbò tí mo ti wọlé tí wọ́n ti yàn mí.
Gẹ́gẹ́ bí gómìnà.
Gẹ́gẹ́ bí gómìnà ojú òní ti yàn. Akínyẹlé ló nílé tiẹ̀. Irú ọ̀gá mi tó dúró ní ìsìn, Ìdó làwọn wà ní Ìdó ní local government. Wọ́n nílé tiwọn fún agbègbè wọn, fún local government wọn. Àmọ́ fún ti Ọ̀yọ́ State gangan, tọ̀yọ́ State, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ṣètò ẹ̀ ni.
Ọlọ́run ṣe ṣètò tọ̀yọ́ State ni.
Ni o, àṣẹ̀ṣẹ̀ nílé ẹgbẹ́ fọ̀yọ́ State.
Ọ̀dà, àfọwẹ́wẹ́, àmọ́ ẹ jẹ́ ń tajà ná, bí n bá padà dé.
No wàhálà.
Ẹ̀yin aráalé, iná ilẹ̀ tí ń láǹfààní àti gbọ̀n. Gómìnà fún ẹgbẹ́ bíwíà àwọn afinidára ńlá ń gbà lálejò, Alhaji Adégòkè Nurudeen Munirudeen, ẹ ṣeun, ńlá ń gbà lálejò lórí ètò fún tòní. Bá a ṣe ń sọ, ẹ rí i pé ẹ̀yin náà ń dè abẹ́ bá láwọn àbéèrè kọ̀ọ̀kan tẹ́ béèrè, ẹ ti mójú òpó tẹ́ pè sí, àmọ́ ẹ jẹ́ ń dẹ́ka polówó ọjà náà, ẹ kú kalẹ̀, máa ń bọ̀. Káàbọ̀ padà gbogbo ẹ̀yin aráalé, a ti padà dé gidigba náà nù. Èmi àtàlejò mi ńlá jọ ń pẹ̀ ẹ̀kẹ́ lù. Ẹ má gbàgbé, bóyá ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ètò ẹlẹ́gbẹ́jẹgbẹ́ náà lẹ́ ń gbọ́ pẹ̀lú Káyọ̀dé ọmọ Àjàó oníkànnì JDN Radio 101.5 o. Àwọn tá a sì ń gbà lálejò náà ní Alhaji Adégòkè Munirudeen, ọmọ bàbá mi tí ń jẹ́ Rauf, gómìnà fún gbogbo ẹgbẹ́ àfìrìndára nípínlẹ̀ Ọ̀yọ́ tí àwọn olóyìnbó ń pè ní BWIAN. Àwọn là ń gbà lálejò lórí ètò. Bàbá mi, ẹ ń sọ̀rọ̀ nípa àwọn àṣeyọrí tẹ́ ẹ ti ṣe, tí Ọlọ́run ti lo àwọn ẹlẹ́yinjú àánú kan fún ọwọ́ yín.
Lágbára lọ́wọ́. Lágbára lọ́wọ́.
Ara pàtàkì àti ìwúlò ẹgbẹ́ iná lẹ́ ń sọ. Bàbá mi o, ẹ̀ ń yànnàná rẹ̀ pé ẹ ti kọ́lé ẹgbẹ́.
Ọlọ́run ti ṣe.
Lẹ́yìn ilé ẹgbẹ́, kí tún làwọn nǹkan míì tẹ́ tún ti ṣe?
Lẹ́yìn ilé ẹgbẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Àwọn nǹkan tó tún kù náà làwọn ìta tó ń rà fáwọn ọmọ ẹgbẹ́. Táwọn
Ẹ̀ ń sọ̀rọ̀ nípa irinṣẹ́.
Bá ń dà láàmú, tá à ń gbìyànjú tá à ń rà fún wọn. Àti ra generator fún yàn, tá ni ọmọ sanwó ẹ̀ díẹ̀ Àti ra jẹ welding machine fún yàn, tá ni ọmọ sanwó ẹ̀ díẹ̀ díẹ̀.
díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni bá wá ya kọ̀lọ̀ràn sí tí ọ̀sán wó tán kọ́.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ àti ìbápadé, torí pé n tí ò lè jẹ́ ó sí ni wípé àwọn àǹfààní kan ń bẹ táwọn gangan ti ń rí náà rí Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi nǹkan kan yé.
nínú ẹgbẹ́. Ẹ sáà wò, bàbá mi.
Tí a bá rí ọmọ ẹgbẹ́ tí customer fẹ́ nílà, à ń dìde ìrànlọ́wọ́ láti bá customer yẹn ní gbólóhùn, kí ló ṣẹlẹ̀ Láàrin ẹ̀yin méjèèjì.
láàrin ẹ̀yin méjèèjì.
Bẹ́ẹ̀ náà láti rí ọmọ ẹgbẹ́ wa náà tó náà fẹ́ ní customer lára.
Lára.
Ìyẹ́ tiẹ̀ pọ̀ tó yẹ pé ó lè jẹ́ pé wọ́n ti jọ gbéṣẹ́ fúnra wọn, wọ́n ń ṣiṣẹ́ lọ.
Wọ́n jọ dúnàádúrà.
Wọ́n jọ dúnàádúrà, lọ́ba dáàrin kan ní sí ọ̀lọ́mọ́. Bẹ́ẹ̀ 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 tá a ti mo yẹ tiẹ̀ káàkiri Ìbàdàn lẹ́ àti ṣe lápáta, àti ṣe ní ọmí, àti gbà wọ́n lẹ̀ ní gbogbo àwọn ìgboro Ìbàdàn káàkiri. Tọ́lọ̀ ń gba ibẹ̀ ọ̀nà ọwọ́ wa ti fi ń yanjú ẹ̀. Àwọn nǹkan kan tó tún wá kù tí mo tún fẹ́ sọ fáwọn ọmọ ẹgbẹ́ mi, tí mo dẹ̀ fẹ́ sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ ẹ bá rí ọmọ ẹgbẹ́ wa tó gun ọ̀kadà, tó gbé irin séjìká, mo tún sọ, mo ti sọ, mo àti sọnù òfin wa, àti sọ dáadáa, tẹ́ ẹ bá ti rí, ẹ dá dúró, ẹ fọlọ́pàá mú.
Ah ah, kí ló dé?
Ìpalára ni sà.
Pé wọn ò gbọ́dọ̀ kórin séjìká lórí títì mọ́.
Irin níwọ̀n o, téèyàn lè kó kò sí irin tá a lè lò lódidi tó yóò bá jẹ́ irin dẹ́kìn.
Àwọn arin tó gùn tó gùn tí wọ́n máa ń gbé òótọ́ ni òótọ́ ni.
Irin tó wá gùn tí wọ́n wà gbé séjìká lórí ọ̀kadà, tọ́kadà ọmọ lọ tí ó gùn ẹ̀yìn, ó léwu.
Tí wọ́n máa gbé wọn lọ, òótọ́ ni.
A ti sọ nínú ìpàdé wa, ọmọ ẹgbẹ́ wa, tẹ́ ẹ bá rí tó bá ṣe bẹ́ẹ̀, Bẹ́ẹ̀ bá tún wá rí kọ̀lọ̀ràn sí míì náà tó tún jẹ́ pé kì í sọ ọmọ ẹgbẹ́ wa, ẹ mú.
Kàn mú un. Ẹ mú un.
Tọ́ra àti gbarú ẹ̀ lẹ̀ dáadáa dáadáa lọ́nà géètì tó yẹ pé ẹ rò pé wẹ́dà ni, tí ò ní jẹ́ wẹ́dà, tó yẹ pé bóyá àwọn ọmọ alábàárù ẹni, àmọ́ bo ní ń gbé lọ, ṣèbí sọ wẹ́dà ní ń gbé lọ. Tí wẹ́dà bá débi tó ti fẹ́ ra ni, tó mọ̀ pé òun ó gé irin, tó bá dé ọ́fíìsì ẹ̀, kí ló dé tí ò gé kéékèèké?
Láti ọ̀hún.
Látọ̀hún. Abala kan nu. Abala kejì, àwọn kan tó wà mọ̀ ń wọ́n ra irin tá a fi ń de dẹ́kìn, wọ́n ó so mọ́kadà, wọ́n mọ̀ wọ́ lọ wúrú.
Àwọn bàṣẹ̀jẹ́ nù, wọ́n bá títì jẹ́.
Wọ́n bá títì jẹ́, ojú òní tìyẹn. Bẹ́ẹ̀ bá ti rí, ẹ bá wa mú.
Kán tún má wọn náà.
Ẹ mú.
Ẹ̀yin ará iléeṣẹ́ ń dè é.
Ẹ máa dè. Number one yọ, ó lè para rẹ̀, ó lè pa ẹni tó wakọ̀ tẹ́lẹ̀, ó lè para àlù. So tí wọ́n á dìgbà tí nǹkan bá wá tó bàjẹ́, ká tó máa ẹsẹ̀ máa sọ wípé àbádẹ́ sí báyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tẹ́ ẹ bá ti rí bẹ́ẹ̀, ẹ mú. Tẹ́ ẹ bá ti wá mú, tàbí bá ń fẹ́ mọ báyìí làgídà, tàbí bá sọ pọ́ mi ẹgbẹ́ wa lòun, ẹ pè mí, nọ́mbà mi ni wọ́n sọ fún yín yìí. Ẹ pè nọ́mbà yìí, 08144383671, 08144383671. Yìí pé ẹ máa pè ní ìsìn bẹ́ẹ̀, pè ní ìsìn mi lè gbé. So àwọn àǹfààní yẹ ọ wà. Ìkan tó wá ń bẹ tó yẹ pé a ti ń sọ, àmọ́ lè mọ́ ti kárí ìlú. Àwọn ilẹ̀kùn tá a máa ń ṣe fún anybody tá a fẹ́ ṣe fẹ́yìn náà, bá a ṣe fún iléeṣẹ́ yín, a ti ní ká máa yọ kọ́kọ́rọ́ kúrò ńbẹ̀.
Lọ, kí ló dé?
Ewu náà ni.
Ẹ sá wò ó, ẹ bá ń bò.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ wa, ẹ máa wo kọ́kọ́rọ́ tá a lọ máa ń rà. Tẹ́ ẹ bá lọ ra kọ́kọ́rọ́, ẹ lè bá ọmọ mẹ́rin ń bò mí, ọmọ kíì tá a fi máa ń ṣe, ẹ lè bá mẹ́rin ń bò mí, ẹ lè bá mẹ́ta ń bò mí.
Kí ló dé? Kì í pé ni.
Àwa kọ́ la ṣe.
Bẹ́ẹ̀ni.
Bóyá bá ṣe ṣe wá nílé iṣẹ́ Òun ni- kódà ẹ tó lè bá mi nǹkan tí kọ́kọ́ ọmọ kọ́kọ́rọ́ mọ́ ń lọ mọ́ lọ bíi mẹ́fà àbí méje.
Lẹ́ẹ̀ ṣe rà á.
Tẹ́ ẹ bá wá lọ gba fi gba ilẹ̀kùn, tá a ṣe ilẹ̀kùn kan tá a ọjọ́ lọ́mọ mẹ́rin ló wà níwájú, tọ́lọ́mọ mẹ́ta bá wà lẹ́yìn, ó ti ṣẹlẹ̀ sí kan náà àwọn ọmọ ẹgbẹ́ àtọ́jẹ́ pé ó lè lọ sínú ilé yẹ, òun lè yarí pé kọ́kọ́rọ́
Pé ó ti lọ rèé rọ kọ́kọ́rọ́ àbó ti yọ pamọ́.
Àbó ti yọ kó tó ẹ̀ lọ yọ kúrò ni, tó yẹ pé bó ṣe rà á ni, bó ṣe ra kọ́kọ́rọ́ ló ṣe dè. Ìyẹn la tó ti wá sọ di òfin. Tá a bá rọ ọmọ ẹgbẹ́ wa tó bá bá yín ṣe lẹ̀kùn tí ò fi kọ́kọ́rọ́ sí, ẹ má sọ dìjà.
Àjọsọyépọ̀ ti gbọ́dọ̀ wá.
Gbọ́dọ̀ wà láàrin ẹ díẹ̀ lẹ́gbẹ́, ẹ kọrí síbi ẹ ti jọ lọ ra kọ́kọ́rọ́, kọ́dẹ̀dẹ̀ kókó ọmọ rẹ̀ kókó fún yín. Bàbá wa rọ ọmọ ẹgbẹ́ wa tó ṣe bẹ́ẹ̀ fúnra ara rẹ̀, Ọ̀yọ́ ló wà.
On your own.
On your own. So Ọ̀yọ́ ló wà.
Ẹ ṣeun, bàbá mi.
Dáadáa ní ó máa ṣẹlẹ̀ sí wa.
Àmì Ọlọ́run. Mo rí i pé ara àwọn challenges tẹ́ ń fèsì nínú ẹgbẹ́ ní gbogbo àwọn tẹ́ rọra yànnà náà. Ẹ dákun, ẹ já ṣàmúlò rẹ̀, gbogbo ọmọ ẹgbẹ́ Àfìrìndára, torí pé adarí rere ẹni ń máa ń múrú àwọn àbá báwọn àti fún ìrọ̀rùn fún gbogbo ọmọ ẹgbẹ́, láti má jẹ́ pé ọmọ ẹgbẹ́ kónú yọ́yọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí tún ṣẹlẹ̀ sọ́mọ ẹgbẹ́. Ẹ jọ̀ọ́ o, ẹ já ṣàmúlò rẹ̀ kí iṣẹ́ tí adarí ti ń ṣe kán lè bá a yọ.
Kò ní bàjẹ́ lágbára àṣedùmarè èyàn báwọn lágbọn abẹ́. Ẹ wá já wo bí yìí. Ẹ ti sọ dáadáa èyí tí àwọn ọmọ ẹgbẹ́ yín ti ṣe àti tẹ́yìn gangan ti ṣe fáwọn ọmọ ẹgbẹ́ bí ṣe ń lọ. Bàbá mi ò, tá a bá wá bí ni nínú ẹgbẹ́ ọ̀hún, ẹ sọ pé èèyàn ẹlẹ́yinjú àánú kan Ló ṣèdíde ìrànwọ́ gẹ́gẹ́ bí gómìnà tẹ́ ẹ jẹ́ fún gbogbo ẹgbẹ́ àfìrìndára Ẹ wo ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó wà lábẹ́ yín.
ló ṣe dìde ìrànlọ́wọ́. nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ jẹ́ ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan, mo lólóṣèlú ni yín, ẹ ní olùdìbò ni, àtolùdìbò àtolóṣèlú, adarí ibì kan lẹ jẹ́.
Bẹ́ẹ̀, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ẹlẹ́yinjú àánú tó wá bá yín tó ní tó ṣèrànwọ́ o, ọ̀yá o, Gómìnà o, mo fẹ́ kó o kó gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ fún mi.
tó ṣèrànlọ́wọ́, wa.
Wọ́n sì ti ẹ bá ń bá wọn sọ̀rọ̀ kán sì ti wá. Akọ̀wé tẹ́ ẹ jọ wá, in one way or the other, ó lè jẹ́ pé ibi tẹ́yìn bá kọrí sí kọ́ làwọn kọrí sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ṣé kinní ọ̀hún ṣé kìí fa gbọ́n mi sí omi ò tó láàrin ẹja yẹn o, torí pé ọ̀tọ̀ lẹ́gbẹ́ ọ̀tọ̀ ní mọ̀ mọ̀ pé dandan sì ni ọ gbọ́dọ̀ máa fa àwọn.
Ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ lẹ́gbẹ́, ọ̀tọ̀ lèèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún béèrè tẹ́ ẹ béèrè. Làákàyè yín ọmọ ní dàrú.
Àmì àṣẹ Èdùmàrè.
Nǹkan yóò ní bàjẹ́.
Àmín. Àmín.
Mo tún kí bàbá wa tó ní ilé iṣẹ́ yìí.
Ẹ ṣeun.
Èrè ni wọ́n jẹ́ ń bẹ̀.
Àmín, àmín àṣẹ.
Ìgbà tí wọ́n ti wà ní rédíò Nàìjíríà làwa náà ti mọ̀ wọ́n. Wọ́n bàjẹ́ ń bẹ̀. Wọ́n ní bàjẹ́ ń bí ilé.
Àmín Ọlọ́run.
Wọ́n ó ṣèyí, wọ́n ó fi lọ́mọ lọ́wọ́ ni.
Àmín Ọlọ́run.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe rí béèrè tẹ́ ẹ béèrè o. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Ẹ rí i pé tí èèyàn bá jẹ́ tọkọ-tìyàwó gan, bàbá àtọmọ náà lé. Tó bá dọjọ́ dìbò, kálukú lè dìbò síbi ó wù. Kò mú jàdá ni. Èyí tẹ́ wí náà, ìbéèrè kan fẹ́ lọ bẹ́ẹ̀ lásìkò ìbò tá a dì lọ. Àmọ́ nítorí wípé ìfẹ́ tí wọ́n ní sí Ọlọ́run lára mi, ó jẹ́ kálàyé mi ó yé wọn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún yín o, ẹ má bínú o. Mo sá ti lé lọ́mọ 20 ọdún bí mo ṣe wà yìí.
Ah, jù bẹ́ẹ̀ lọ ni.
Àmọ́ tá a bá wá wo ìbò tá a ti ń dì, tá a ti ń dì, tá a ti ń dì, ẹ ní bínú, àwọn ọ̀rá àǹfààní ẹ̀ ní tiwa.
Ẹ mà lọ iléèwé tẹ́ ẹ mà lọ, bàbá mi, àwọn iléèwé ọ̀fẹ́ mà ní.
Wọ́n bá ṣe
Àwa ìlà lè sọ pé àlọ́ iléèwé ọ̀fẹ́ o.
Yóò dà fún yín. Ṣe é rí, tó bá yẹ pé ilé ìwé ọ̀fẹ́ ọ̀hún bá gùn lọ ni, ibi ìwé mi dúró sí kọ́ ni ó dúró sí o. Ibi ọ̀fẹ́ ọ̀fẹ́ tá à ń wí ńgbà náà ó ní stéèjì ibi tọ́mọ o. Tó bá ṣe pọ́ bá gbọ́n bá dà á lẹ̀ fún wa ńgbà náà ni, ó yẹ kémi náà lọ kàyókù parí ní England ni. Ibi tí mo wá ń lọ ni wípé àwọn àǹfààní tí mò ń mú wálé nínú ilé ẹgbẹ́ kò jẹ́ káwọn ọmọ ẹgbẹ́ náà lè máa Kọ̀hún sí mi lẹ́nu.
Kán lè kọ̀hún sí yín lẹ́nu.
Ní agbára ní Sátidé tó ń bọ̀ yìí ní ìsìn, wọ́n tó ń tẹ̀lé mi lọ ibì kan.
Ń bò lẹ́ ń lọ?
A fẹ́ tó pàdé ẹnìkan náà ní Ìdó ní tòsí yínbì náà ni.
Ẹ tún ti bá wọn kó nǹkan lẹ̀.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ìrónilágbára kọ́ àbí kí ni?
Ìrónilágbára náà ni. Ìrónilágbára ni.
Èyí ni pé Ẹlẹ́yinjú àánú yìí náà.
Látọ̀dọ̀ ẹlẹ́yinjú àánú yìí náà ni. Bẹ́ẹ̀ ni, ẹnjìnì Adérẹ̀mí Òsèní. Òun ni. So tẹ́ń bá tún wá rí tẹ́ń tó tún tí kọ́ nǹkan kan bá tún wá tẹ̀ lọ́wọ́ ń bẹ̀ ń kò ní í ṣe pé.
Mọ̀ ń bọ̀ ná, ẹni tẹ́ ẹ dá kan tẹ́ ẹ lẹ́yìn lẹ́yìn, ó dàbí ẹni pé bóyá àwọn náà ti fìgbà kan ṣe ẹgbẹ́ wẹ́dà rí.
Yóò dáa fún yín, àwọn èèyàn rò bẹ́ẹ̀, àmọ́ nítorí pé ẹnjìníà lẹ́ni kó tó dìbò tó dì, kò dẹ̀ sí ẹni tó bá pèrè ẹ̀ ní ẹnjìníà tí ẹ bá ṣe ẹnjìníà àfẹnujẹ́, yóò gbọ́dọ̀ wá kọjá.
Dandan nu, dandan nu.
Yóò gbọ́dọ̀ wá kọjá.
Dandan nu.
Torí nítorí ọba pé ọpẹ́ ṣe ẹnjìníà fún ilé ni, bíríìjì ni, àwọn kánópì ni, ẹnjìníà ni, irin ni ó dẹ̀ fi ṣe gbogbo. Ó gbọ́dọ̀ wá kọjá. Ọwọ́ àlè ṣe mọ yẹn lójú ó ní, àmọ́ kéè tún wá ṣèyẹ nìkan, àwa tá àtún wá ṣe wẹ́dà náà, ẹni yóò dáwọ́ dúró, ń tẹ̀ síwájú ni. Èyí tí mo náà fẹ́ ṣe ń sátidé yìí ní ìsìn, kódà kó àwa ìwọ̀n bá tó ní tiwa ń bẹ̀. Àwọn ọlọ́jà, ìyálọ́jà, ìyálájé, gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ mi, àwọn ni wọ́n ní èèyàn. Ọlọ́run kàn rán ẹni yẹn sí mi ni o, ọkàn rán sí mi ni.
Èèyàn náà lọ́lọ́run máa rán sí yàn.
Èèyàn lọ́lọ́run sì máa rán sí yàn.
Ọ̀dà.
So
Kò ní bàjẹ́ lágbára àṣẹ Ọlọ́run.
Àmín o, ẹ ṣeun.
Mọ̀ ń bọ̀ ná, ẹ jẹ́ kí n bàbá mi akọ̀wé Adélẹ́yẹ, gẹ́gẹ́ fún gbogbo sẹ́kítírì fún gbogbo ẹgbẹ́
Adélẹ́yẹ. Gbẹ́bọ̀dọ́rùn. Àfìnidára.
Àfinidára. Ẹ ṣé bàbá mi. Tọ́ À ń sọ látàárọ̀. Bàbá mi ò, tá a bá ní ká wò ó, kí ni ẹ̀yin wò pé nínú iṣẹ́ wa yìí tá à ń ṣe yìí, kí ni tó tún jẹ́ pé a lè sọ pé àfojúsùn pé bí bá tún ṣe nǹkan báyìí lọ́nà àrà tó yàtọ̀? Ẹ mọ̀ pé iṣẹ́ àfìrìndára, creativity náà kún. Béèyàn bá ti lè ronú láròjinlẹ̀ dáadáa, àwọn kinní ọ̀hún ò lè bó o ní ẹ ṣe ń ṣe láti sọ pé àwọn ọmọ ẹgbẹ́ wa o, à ń kọ́ wọn pé àṣà báyìí ló tún jáde o, nǹkan báyìí ló tún jáde? Ṣé ẹ̀ ń ṣe àwọn ìrónilágbára èèyàn? Ṣé kìí kàn sí pé bóyá à ń pín owó, à ń pín ẹ̀bùn tí gómìnà mi ń sọ látẹ̀kan? Bó lẹ ṣe ń ṣe fáwọn ọmọ
Ẹ ṣe àtọkùn. Gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe sọ̀rọ̀ tẹ́lẹ̀, àwọn oríṣiríṣi ọ̀nà náà ni a tún ń gbà tó jẹ́ pé a tún fi ń tún àwọn ọmọ ẹgbẹ́ wa ní ìrónilágbára.
Ẹ sá wò ó.
Number one, nípa pé ẹ̀yin ọmọ yìí o, ọ̀nà yìí lẹ lè gbà tẹ́ ẹ lè fi ṣe iṣẹ́ yìí tí ẹ fi ní jẹ gbèsè. Ọ̀nà yìí lẹ lè gbà tí iṣẹ́ yín ó fi yàtọ̀ sí ti àwọn kan. Tí a bá wo ṣíà tí àwọn ọmọ sùkúù ń lò nísìn, ẹ rí i pé láyé ìjọhún, àpótí ni pákó ni wọ́n fi ń kan ṣíà. Ṣùgbọ́n nísìn, àti ro orí àti ro ọpọlọ, ó ti di onírin. Tẹ́ tí kápẹ́ńtà nígbà tá a bá ṣe tán o, kápẹ́ńtà ló ṣẹ̀ wá gbé tiẹ̀ lé lórí. Ara iṣẹ́ tá a tó ń kọ́ àwọn ọmọ wa nìyẹn. Báwo la ṣe lè ṣe àwọn iṣẹ́ míì tí ó tún fi yàtọ̀ sí ti ìta tí ń ṣe bọ̀ látẹ̀yìn? Tí a bá wo ayé ìgbà kan, tí wọ́n bá fẹ́ ṣe standing tank, a rí pé blọ́ọ̀kù náà máa fi ṣe. Wọ́n á mọ blọ́ọ̀kù ni wọ́n máa mọ blọ́ọ̀kù níwọ̀nba.
Tí wọ́n rà mọ́.
Ṣùgbọ́n ní ìsìn, ó ti di irin.
Onígogoro.
Ó ti di irin onígogoro. Tó a bá sì lo irin, ẹ̀yin ọmọ yìí, àwọn irin oríṣiríṣi ló wà o. Ayéfẹ́lẹ́ wà àti ayéfẹ́lẹ́ irin ni o. Kì í ṣe ayéfẹ́lẹ́ ọ̀gá wa o.
Mo ti yọ tí mo fẹ́ Ọ̀yá.
Ayéfẹ́lẹ́ irin wà. Àwọn irin tó dẹ̀ tún jẹ́ pé ó tún nípọn ju ìyẹn lọ, ó tún wà. Tọ́ ẹ̀ bá wá ṣe, ẹ gbìyànjú ẹ ra irin tó Tó nípọn.
tó dáa.
Tẹ́ ẹ bá ti ra irin tó nípọn, tẹ́ ẹ lò ó, ẹ̀yin náà ó máa jẹun lọ títí ni. Ẹ ti ní customer kan nìyẹn. Ṣùgbọ́n tó wáyé pé ohun tí yóò dá ni wọ́n bá lò fún wọn, ẹ rí i pé kò ní kò ní padà wá mọ́.
Kò ní padà wá mọ́.
The same thing lórí decking tá a máa ń dè náà. A rí i pé nígbà kan, a máa ń hun decking ni, tá a máa kí bọ́ra wọn.
Tẹ́
Àwọn ọmọ tó wà sí ọ̀pọ̀lọpọ̀ ọmọlú ẹ̀ o, wọ́n máa kí bọ́ra wọn ni. Ṣùgbọ́n ní ìsìn, ó ti di irin dídè tá a máa dé, a wà mú gap yẹn, ohun tó bá wà nínú structural drawing iná la gbọ́dọ̀ lò.
Tẹ́mọ̀.
A gbọ́dọ̀ lo initiative plan wípé tèmi ní tèmi ní eléyìí ẹ mo ṣe mọ́ rè rárá, torí pé decking lè jà tí wọ́n bá fi sùúrù ṣe, kí wọ́n náà wọ drawing, wọ́n lè jẹ gbèsè ńbẹ̀. So ṣùgbọ́n ní gbogbo ìgbà kan tí àwọn kan ń kọ́ṣẹ́ yẹn, ọpọlọ àwọn bàbá wa ìlà ń lò wípé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ṣùgbọ́n ní ìsìn, ojú ti là.
Ojú ti là.
Olúwa ràn wá lọ́wọ́.
Àmín Ọlọ́run. Ẹ ṣeun bàbá mi.
Ẹ ṣeun. Ẹ sà.
Àlàyé yìí ń yé mi yékéyéké, àmọ́ kó tó di pé ẹ dànù dúró sà,
Ok sà.
Ẹ wo àwọn ọmọ wa o. Ǹjọ́ tiẹ̀ ti ní bí gẹ́gẹ́ bí ààrẹ mi ti sọ lẹ́ẹ̀kan, àwọn ọmọ wa tí wọn ò bá súnmọ́ àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n sọ ohun sólóṣèlú wọn pé èmi ò mọ bóyá olóṣèlú.
Ẹ jẹ́ àgbè báwọn.
Ẹ̀hán, àwọn tí wọn ò bá súnmọ́ wọn, àbí ẹ tiẹ̀ jẹ́ ń kó pọ̀ pé ẹgbẹ́ àfìrìndára èyí tí ò bá súnmọ́ àwọn ẹlẹ́yinjú àánú, irú àwọn iṣẹ́ tẹ́ ẹ dákọ̀ lẹ́ẹ̀kan bí àwọn iṣẹ́ iléèwé òun, ẹ mọ̀ pé máa ń pọ̀ dáadáa, àwọn iṣẹ́ bíi kọ́nù, ṣé àwọn àǹfààní ń lè ó lè wọ́n lè rí àwọn iṣẹ́ ń gbà dáadáa?
Dára.
Ṣé kìí ṣe pé àwọn iṣẹ́ abẹ́ ilé wọn mọ̀ sí?
Rárá, wọ́n lè rí gbà.
Ẹ sá wò ó lọ́nà wo?
Ọ̀nà tí wọ́n fi lè rí gbà náà ni pé téèyàn bá ń kọ́ iṣẹ́, kó jókòó, kó fi sùúrù kún, kó mọ iṣẹ́. Téèyàn bá ti mọ iṣẹ́, wọn ò wá wá.
Ẹni tí ò mọ, ẹni tó mọṣẹ́ tí wọn ò wá wá wá, àbí ó ti ní mọ̀ ń bọ̀, bóyá ó ti ní pé pẹ̀lú connection tí gómìnà ní, Bóyá wọ́n á máa wò pé iṣẹ́ báyìí ló wọlé láti kínní látọ̀dọ̀ ìjọba.
Látàbújá.
Ọ̀yá o, ẹ̀yin ọmọ wa, bó o lápin, ẹ pín báyìí, ẹ pín báyìí. Ṣé ń wáyé?
A ti ṣe A ti ṣerú ẹ̀ náà rí.
Dáadáa.
A ti ṣerú ẹ̀ rí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí náà ni, nígbà ayé kòró COVID-19.
Lockdown nù.
Lockdown.
Bẹ́ẹ̀ ni, tí a gba machine Washing hand machine tó yẹ pé wọ́n lè fi fọwọ́, tí wọ́n á fi ọṣẹ sí i, tí wọ́n á ṣe wẹ̀.
Washing hand.
Wọ́n pò fún wa ńgbà náà pé ká ṣe àpín náà ni.
Pín ni.
Akọ́kọ́ pé gbogbo ọ̀gá mi kọ́kọ́ pé gbogbo ìpàdé, a sì pé gbogbo àwọn ọmọ tí wọ́n wà ní abẹ́ kálukú wọn lágbẹ́ àwọn ọ̀gá ọ̀gá ọ̀gá, a train wọn bó ṣe yẹ kí wọ́n ṣe, bí wọ́n ṣe yẹ kí wọ́n ṣe. Àwa pín kínní yẹn sí local government by local government. Tó bá a ṣe ṣe nìyẹn.
Ẹ ṣe, ẹ ṣeun bàbá mi. Ọjọ́ wa ti ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́. Ẹ fẹ́ bá wa dá sí 07048021015, 07048021015, àbí kẹ́ ẹ pè sórí 08022102163, 0802210612163. Iná lẹ́fẹ̀ẹ́ bá wa dá sí fún tòní. Kó tó di pé a dìde ńlẹ̀, gómìnà mi, ẹ ti sọ àwọn iṣẹ́ ribiribi àti ẹ ti ṣe àti táwọn èèyàn ti ràn yín lọ́wọ́. Wọ́n sì sọ pé bí adarí bá ti dáa, tí ọmọ ẹgbẹ́ náà dáa, tí àwọn ọmọ ẹgbẹ́ bá sì ti ń gbádùn adarí, pé adarí ń ṣe dáadáa fáwọn, wọn ì fẹ́ kírú wọn kókò ń bẹ̀ mọ́, pé pàápàá jùlọ lórí àwọn ẹlẹ́yinjú àánú tẹ̀ tún ní wọ́n ń ṣe bẹ́bẹ́ bẹ́bẹ́.
Dúpẹ́.
Bó o wà ní òkèlè tèmi náà ń bù lọ́wọ́ ẹ̀, bó o ní ṣe máa fi kan bẹ̀ lọ́dọ̀ tìyín tí gbogbo ẹ̀ náà fi mọ́, èmi náà fẹ́ àwọn ẹlẹ́yinjú àánú kọ́.
Gbogbo máa kàn
àbí bó o ní bàbá?
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́, àdúpẹ́.
Sẹ́rí, Ọlọ́run ti létò pẹ̀lú gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wòjọ́ tí ẹ ti ń fi fóònù lé mi kì í.
Bẹ́ẹ̀ni.
Ńgbọ́ Ọlọ́run ó sọ pé ọjọ́ tí a ríra ni. Ní àná títí dàárọ̀ yìí, ẹkú tún lè má rò pé bóyá máa wá. Àmọ́ Ọlọ́run ti stamp ẹ̀. Àdúrà mi sọ́lọ́run ni pé àtèmi àtẹ̀yìn, ẹnìkan wò ní dòkú sí.
Àmín Ọlọ́run, àmín.
Àrùn burúkú ni rọmọ lápá rọmọ lẹ́sẹ̀ kò ní í mú wa.
Àmín àṣẹ Èdùmàrè.
Àrùn burúkú ní ìfọ́jú, Ọlọ́run ní bojú lọ́wọ́.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ àfi gbogbo ẹlẹ́fọ́ Ọlọ́run.
Àmín àṣẹ Èdùmàrè.
Àjọ máa tẹ̀síwájú tí ó kèlè tiyín náà tí ó lè po lórí ilé iṣẹ́ yìí náà tí a jọ gbé nàró tí ó dìde tá a ní ẹ̀ka káàkiri káàkiri káàkiri.
Àmín. Àmín, àmín Ọlọ́run, àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ó rí. A ní ń lu ìbò.
Àmín, àmín, àmín. Ẹ kó tó di pé wọ́n bí yín béèrè kan, torí mo rí i pé ọ̀dà pé ẹ tó ń pín nǹkan kan lẹ́nu lọ́ọ́lọ́ yìí, mo wú gbọ́ ni o, àmọ́ ẹ jẹ́ n sáré tajà ná, bí n bá padà dé á kàn yan bóyá èèyàn la máa fi, torí yìnyín tó nífẹ̀ẹ́ bí yín pé ṣe ń jẹ́ àǹfààní lọ́dọ̀ ìjọba máa ti mọ̀ pé ń jẹ́. Mo mọ̀ pé ń pín nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ àtajà ná, mò ń bọ̀. Káàbọ̀ padà, ọjọ́ wa ti lọ, ní àkókò púpọ̀ mọ́. Bàbá mi, mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo gbọ́ pé ń pín nǹkan kan.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé fáwọn ọmọ ẹgbẹ́ yín lẹ̀ ń pín fún ni? Ṣé ẹlẹ́yinjú àánú náà ló tún rán yín?
Kìí ṣe ọmọ ẹgbẹ́ àfìrìndára nìkan.
Ọ̀ya, ẹ sáré bá ń gé e láàrin ìṣẹ́jú 2.
Apín yẹ káàkiri gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni.
Ẹlẹ́gbẹ́ nínú àwọn lórí ètò wa.
Gẹ́gẹ́ bí ó kọ Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ télọ̀ ti wà ń bẹ̀.
A jẹ́ pé èmi náà gbọ́dọ̀ pọ́n bẹ́ẹ̀ là ń bẹ̀ nù láti lè jẹ́ pé a máa pọ́n hàn. Ọ̀ya.
Àwọn alálùmílò tẹ́ gbé wá ń gbẹ́jọ́ ní wọ́n wà ń bẹ̀. A ti ń ṣètò yẹ láti ọdún tó lọ ni. Kódà a ti há POS tó ti pọ̀ gan fáwọn ọmọ ẹgbẹ́ obìnrin. Lóòótọ́ obìnrin ṣe wẹ́dà o, àmọ́ obìnrin mélòó lọ́tún wá fẹ́ pé òun fẹ́ gba POS lọ́dọ̀ wa, bí ó bá ti pé àwọn obìnrin tó jẹ́ pé bí iṣẹ́ wọn jẹ mọ́. Àti alọ́fẹ̀ẹ́ ni through Engineer Adérẹ̀mí Abbas Hussein ni. So irú ntẹ́ sáà ń dáná mọ́ tẹ́ fẹ́ sàtúlétúlé tẹ́.
Ẹ̀yin ò mọ̀ pé ẹ̀ ń pín nǹkan kan.
Ìyẹn náà mọ́rúwá ẹ̀lẹ́tíríkì ni.
Mọ́rúwá lẹ̀ ń pín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Lẹ̀ ń pín fáwọn ọmọ ẹgbẹ́ yín.
Tí ò lépo, kò lo ọ́ìlì.
Ètí ò lo epo, tí ò lẹ̀ ń pín fáwọn ọmọ ẹgbẹ́ yín.
Kódà á ṣe àkójáde bíi 200 kan láìpẹ́ yìí. Tó yẹ pé ńgbà tá níbi tá a ti ṣe, màá wà kéde rẹ̀ lọ́tọ̀, tẹ́yìn náà wà tẹ́ wà bá mi cover ẹ̀.
So fún àǹfààní àwa mẹ̀kúnnù ni. Fún àǹfààní àwa mẹ̀kúnnù ni. Ìyẹn náà lọ́lọ́run sì tún fi.
Kì í ṣe pé ẹgbẹ́ yín nìkan lẹ pín fún.
Rárá, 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 o.
Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o.
Oníṣẹ́ ọwọ́, oníṣòwò.
Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni pátápátá, oníṣẹ́ ọwọ́ tó jó oníṣòwò, ká fi lè má wa náà rérè ìjọba tiwantiwa jẹ ni.
Òótọ́ ni pé Ọlọ́run rán ẹni sí yín, ọ̀ràn sínú ẹgbẹ́ yín gan ni tààràtààrà.
Ọlọ́run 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 rán.
Tọ́ ẹ àwọn ò lè béèrè pé ẹ ṣe jèrè, ó ti fi hàn pé ẹ ń jèrè lọ́dọ̀ ìjọba.
Ọlọ́run jẹ́ Àṣẹ lásán, ẹ̀yin náà jèrè ibi tẹ́ wà.
Kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Àmín Ọlọ́run.
Ẹ ní ṣe lásán.
Àmín. Àmín. Tọ́ ọjọ́ wa ti lọ.
Àdúpẹ́.
Ẹ ṣeun torí ipá àpè yín, ẹ sì dá wa lóhùn. Gbogbo ẹgbẹ́ Afinidára, adúpẹ́ fún adarí tọ́lọ́run ọba mi Èdùmàrè yàn fún wa.
Olúwa ṣeun.
Ẹ̀mí wọn ó sì gùn fún wa láṣẹ Ọlọ́run.
Àmín.
Wọ́n ń sọ ni o, èmi ò tí ì gbàgbọ́. Àwọn gbogbo ẹ̀yin tó kù, ẹ̀yin ọmọ ẹgbẹ́ tẹ́ wà nílé, bẹ́ẹ̀ bá fẹ́ já wọn, ẹ láǹfààní àti pè mí.
Wọn ó pè.
Kán sì ṣe kínni, kán sì já wọn.
Ẹ fi nọ́mbà yẹn ta.
Kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Tọ́
Kí wàá tó máa lọ, mo tó ń rọ gbogbo àwọn kọ́sítọ́mà wa, lọ́kùnrin, lóbìnrin, lóníṣẹ́ ọwọ́ mi, tá a bá rí ẹni tí ọmọ ẹgbẹ́ wa bá fẹ́ ní là, ẹ pè mí. Tó bá fẹ́, torí tẹ́yìn tá a bá rí ẹni tí ó fẹ́ ní ọmọ ẹgbẹ́ wa là.
Hello. Yes sir, ẹ káàsán, láàrin ìṣẹ́jú kan, ọjọ́ ti lọ.
Yes, sir. Orúkọ tèmi ni Wálé Alátiṣe láti Àpáta.
Látàpáta gàǹgà, ọ̀yá.
Ọmọ ẹgbẹ́ bí wà lèmi náà.
Ọmọ ẹgbẹ́ bíwí àníyín.
Gómìnà wa pé ọmọ ẹgbẹ́ bí wà lèmi náà. Wálé Alátiṣe látàpáta.
Ọ̀yá, ẹ bá ń já gómìnà wa.
Mo kí gómìnà mi o. Wọ́n kó òun látàárọ̀ o. Ọlọ́run tó ń kọ́ ọmọ ṣe yóò túbọ̀ máa
Àmín Ọlọ́run, àmín, àmín.
Ṣe wọ́n ní tí wàá darí o.
Ẹ bá ń já wọn láàrin ìṣẹ́jú kan.
Wà lọ, Ọlọ́run yóò ràn wọ́n lọ́wọ́ láti mú.
Àmín àṣẹ Èdùmàrè. Kókó kókó.
Mo kí gómìnà mi dáadáa.
Ẹ bá ń já wọn, ṣé gbogbo ohun tí wọ́n sọ irọ́ ni àbí?
Kò sí irọ́ ń bẹ̀ o.
Kò sí irọ́ ńbẹ̀.
Márúwá tán fẹ́ pín pín lẹ́nu jẹ́ mẹ́ta. Èmi jẹ́ wà lára àwọn tó máa gba márúwá.
Ẹ̀yin náà tó fẹ́ gba márúwá.
Ó sì rí inú.
Mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Ẹ ṣeun, kò ní bàjẹ́. Ẹ ṣeun, mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Ẹ ṣeun. Tọ́ ẹja máa relé, wọ́n ti fi hàn pé bẹ́ẹ̀ tí ń ṣe iná ni ẹ máa ṣe lọ, kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Tó ó yán ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá fìfẹ́ jẹ ẹ̀ mà kó àìbínú màdé mà gẹ́ ìpéǹpéjú báyìí lálàáfíà bọ́ bá ti kọjá ìpéǹpéjú yóò di bàbá sí òsì nǹkan. Káyọ̀dé ni mí, àjà olóko bàbá tó bí ńlọmọ ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété àyàkókò nàkẹ́ ajímọ̀ tábà lógun. Ẹ ṣeun o lórí ètò tá a pè ní ẹlẹ́gbẹ́jẹgbẹ́ remímí ọjọ́ 8 ni ẹ tún jájọ pàdé. Bákan náà ẹ pàdé mi ní ọjọ́ Jímọ̀ Friday tí ń bọ̀ yìí láago 9 sáago 10 lórí ètò tá a pè ní Àgbà wa Búra Béwì Òṣìọ́rí. Ẹ jájọ pàdé pọ̀ kábà àlejò ṣe kíni ká múra wa rántí àwọn onírúurú ìgbèrè ìgbèwe wa, kò ní bàjẹ́ o. Ẹ ṣeun. Gómìnà fún ẹgbẹ́ Afinidára làgbà lálejò, Alhaji Adégòkè Munirudeen àti amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn akọ̀wé ẹ̀dá Peter Adeleye ńlá gbà lálejò lórí ètò lónìí. Ẹ ṣeun o. Ọjọ́ 8 ẹ já láǹfààní àti pàdé títí gbà mí. Ẹ ní kú, èmi náà ní kú. 09030514637, 09030514637. Ire o, ire lójú owó rí, ire kàbìtì.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.